Ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú déédéé àsìkò yòówù tí ẹ bá ń wò mí ní ibi tẹ́yin ń gbé, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu. A máa sẹ̀mí ààyè ni. Èmi lèmi ó máa wá, ẹ̀yin ní máa bá. Ọlọ́run ní ṣe aburú fún wa. Ẹ kọ́kọ́ mọ, ẹ kọ́kọ́ rí ìmúra mi lénìí. Yorùbá sọ pé ibi tá a bá ti ń wo ọlọ́kùnrùn láti wòra ẹni. Ọlọ́run ní ṣe mí ní ẹṣin. Ẹṣin ní pọn ọmọ ọlọ́mọ tí kì í rẹ́yìn pọnmọ tiẹ̀. Táwọn èèyàn jókòó sí lẹ́yìn, kò dẹ̀ ní lè pọnmọ tiẹ̀. Ọlọ́run ní ṣe mí ní màsíìnì. Màsíìnì ní rán aṣọ tí kì í rán kankan sọ́run ààrẹ. Gbogbo iye aṣọ tẹ́ bá fi màsíìnì rán láyé, ìbáà jẹ́ 10,000 aṣọ, màsíìnì ẹyọ kan rán, ìhòòhò ní tẹ́ màsíìnì yẹn máa wà. Gbogbo yín ẹ̀ ní wà ní ìhòòhò. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní wà ní ìhòòhò. Ṣé rí aṣọ tẹ́ rí lọ́rùn mi? Product ọmọ bíbí inú mi ni, my biological son. Mo dẹ̀ wá rí i pé ó tásìkò fún mi láti bá a dá sí. Ó ṣẹ̀ jáde yunifásitì mi ní last year yìí. Ìwé ni mo ní ó máa tún kà, mo ní torí mo fẹ́ kò sí ọmọ mi tí mi ò tí ò gbọ́, gbogbo àwọn ọmọ mi gbọ́dọ̀ at least ní master lọ́wọ́ àwọn tí mo lè tọ́. So ó dẹ̀ jáde. Kó tó di pé ó jáde, mo ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń surprise mi lọ́wọ́ ẹ̀. Mo wá padà rí eléyìí. Ó sà ní want to go into fashion. Fashion. Okay. Adult ni ẹ́. O tó inú ara rẹ rò fún nǹkan tó bá fẹ́ ṣe. So aṣọ tẹ́ ẹ rí lọ́rùn mi àti fìlà yìí, product ọmọ mi ni. Ọmọ bíbí inú mi ni mò ń sọ. Kí ni logo báàgì ẹ̀ lórí? Ṣẹ́rí Suaf. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi patronize ọmọ yìí. Àwọn ọmọ tí ń jẹ́ kí n máa jẹun nìyẹn, àwọn ọjọ́ ọ̀la mi, àwọn ọmọ tí mo gbọ́kànlé, àwọn ọmọ tí ò ní jẹ́ kí ọjọ́ alẹ́ mi ráre. Wọ́n dẹ̀ ń fi gbogbo ìgbà dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa tẹ́ ẹ̀ ń ṣe fún mi, nǹkan mèremère tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Gbogbo àná ń ṣàdúrà fún mi. Ẹ dákun, ẹ bá mi, mo fẹ́ kí ẹ bá mi patronize ọmọ yìí. Kódà bó ní football club tó fẹ́ ṣe jersey, gbé fọmọ mi á ṣe. Bóyá ẹ̀yin group kan lè fẹ́ ṣe first, ẹ gbé fún un. Ṣe mọ̀ pé abẹ́rẹ́ tó lókun dì ní tiẹ̀? Abẹ́rẹ́ tó lókun kì í ṣe mi ìpolówó fẹ́ anybody, mò ń polówó fúnra mi ni. Ọmọ bíbí inú mi ló ń ṣe. Ó dùn mí pé alẹ́ yìí bá ti sọ fún pé kó kó oríṣiríṣi àwọn product aṣọ, àwọn aṣọ oríṣiríṣi tó ń ṣe wá. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí náà, màá máa lo àwọn nǹkan ẹ̀ tí ẹ fi mọ̀. Tó mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fẹ́ kí ẹ bá mi patronize ẹ̀. Ẹ rí ẹ máa rí advert ẹ̀ lórí àwọn fídíò tí máa ṣe. Fóònù nọ́mbà rẹ̀ dẹ̀ wà ńbẹ̀. Ẹ pè fóònù nọ́mbà yẹn direct kí ẹ fi lè bá sọ̀rọ̀. Gbogbo iṣẹ́ kìí ṣe bá gbé fún bàbá ń tọrọ ẹ̀ ní mo jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín, ojú òní tí mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn mi, mo mà dúpẹ́ gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ ribiribi tí ẹ ṣe àti pé àwọn messages tí ẹ send sí mi lórí ọ̀rọ̀ professor tí mo release fíìmù ẹ̀ last year, àbí kí n sọ pé second to the last, torí mo tún ti release omi ìlàlẹ́ yìí. Mo release òun lánàá tá a fi sọ̀rọ̀ nípa professor tí ó ń sọ kátikàti.
tó ń sọ kàntàkàntà, tó ń sọ̀rọ̀ bíi mi ìfẹ́ tó ń sọ̀rọ̀ jù. Gbogbo ẹ̀yin professor tí ó dàbí ẹni pé èèyàn fẹ́ bẹnu àtẹ́lù lórí ọ̀rọ̀ professor eléyìí pé à ṣé bàbá ṣe bọ́ bá jẹ́ pé professor ṣe ń rí léyìí, à kí lèèyàn wá rán máa lọ school fún? Mo bẹ̀ yín, ẹ má bínú. Èmi ò mọ̀ pé professor èdè Lárúbáwá ni, professor pé ó gbédè Lárúbáwá, professorship ẹ̀ lórí èdè Lárúbáwá ni, torí ọ̀rọ̀ kéwú èdè Lárúbáwá ni kéwú. So òun wá gba professor lórí ọ̀rọ̀ Lárúbáwá. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ni wọ́n gba professorship lórí ọ̀rọ̀ Yorùbá sísọ àti bẹ́ẹ̀ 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 lọ. So ẹ má bínú, gbogbo ẹ̀yin professor yòókù, ẹ má bínú. Professor tó ń fẹ́ rí dínkù professor lérè, ṣùgbọ́n nígbà tá a ti wá mọ ibi tí wọ́n ti wá, kò surprise wa mọ́. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí àwa mùsùlùmí tàn yín jẹ. Mùsùlùmí àwa ni màá máa lò ó sìn ní sọ pé àwọn mùsùlùmí. Ẹ má jẹ́ kí àwa mùsùlùmí tàn yín jẹ. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ó sì jẹ́ pé àwọn mùsùlùmí ni wọ́n ń dálẹ̀. Àwa dẹ̀ rí, tá a bá ti gbọ́ nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan yẹn ládìmọ́, ànígbọ́ míì tó ń tẹ̀lé mọ́. So gbogbo ohun tí wọ́n ti fẹnu ara wọn sọ, tí wọ́n tó ń sọ míì against ẹ̀, tí wọ́n ń sọ míì to the contrary of the former thing tí wọ́n ti sọ, ẹ kì í gbọ́ mọ́. Tó bá sì pé ẹ̀ ń gbọ́ ni, ìwọ̀n lẹ́ẹ̀ máa pọ́n wọn lé mọ́, ìwọ̀n ní àpọ́nlé tí ẹ máa fún wọn mọ́. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ọ̀rọ̀ alálùbáríkà eléyìí tí mo fẹ́ fi hàn yín, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ọ̀rọ̀ alálùbáríkà ni kí ẹnìkan pè rẹ̀ láàfáà kó sọ irú àwọn ọ̀rọ̀ yìí jáde lẹ́nu? Ẹ dákun, ẹ lè sẹ̀kẹ̀ gbọ́.
Ẹ̀gbọ́, ṣé lóòótọ́ kò sí iṣẹ́ tó ń pè sí àfa? Ọ̀nkálukú ń gbọ́ sórí social media, wọ́n ròyìn pé àfa ní iṣẹ́ tá à ń ṣe ní bẹ́ẹ̀ bá ráfà ẹ̀ ní sọ ẹ̀ súná, bí ò bá sàfà ẹ̀ ní wẹ̀kú. Ẹ̀ ń pọ́nra yín lẹ́nu ẹ̀ nídìí. Kí ni ń jẹ́ sí àfa kẹ́?
Àfáà ò ní sẹ́.
Àbátọ̀ wáyé ní Suratul Jumu'ah. Lọ́jọ́ tọ́lọ̀ ń ròyìn sí àfa tí ń ròyìn ànẹ́bì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wa alaikum salam. Ìsìdáàmì yìí rẹ̀ rí o. Suratu Jumu'ah. Nígbà tọ́lọ́wọ́ bá ń sọ báwo ni ànẹ́bì sì jẹ́, ó wá ní huwa alladhi ba'atha fil ummiyina rasulan.
Ó tún há wọn lẹ́nu.
Tìlú yẹn tìláwà ní iṣẹ́ kan.
Ẹ dákun, wọn fẹ́ kẹ́ ẹ lísì sí ọ̀rọ̀ yìí o.
Yẹtìlú tó wá ní wọ́n yóò sàkéyè. Tọ́síkìyà táwọn fi sínú gbàyà àwọn èèyàn. Bí ẹ bá sọ ìbátan àwọn àbá àwọn èèyàn yà wọ̀ ẹ́ lò. Iṣẹ́ kan ní.
Ẹ bá mi kiri sókè díẹ̀.
Nǹkan mẹ́rin nínú àyà.
Ẹ má bínú, àyìn sókè ni.
Ẹ mọ tí ń jẹ́ sàfà ni. Rọ̀ṣúlù tí ò bá sí àbá kò sí Ọlọ́run.
Ah! Olúwa o.
Kò ẹ̀ ní dá Ọlọ́run.
Ẹ dákun, ẹ gbọ́ ọ̀rọ̀ orí burúkú, tí ò bá sí àáfàá kò ní sí Ọlọ́run lẹ́nu àáfàá. Tí ò bá sí àáfàá kò ní sí Ọlọ́run. Bí ìmọ̀ báwọn àáfàá yìí ṣe máa ń pera wọn, bí ìmọ̀ bá ṣe máa ń tó lọ́kàn ara wọn. Ah, ẹ dákun, torí èèyàn ò bá dàrú, tí kìí ṣe pé èèyàn sálárò, èèyàn jáde wáyọ̀ wá sọ fún àwọn èèyàn ẹgbẹ́ rẹ̀ pé tí ò bá sáàfà kò sọ́lọ́hun. Ẹ wo àṣìsọ, ẹ máa tún gbọ́rọ̀ ẹ lọ.
Àwọn àyà kan bẹ tẹ́mi gẹ́gẹ́ bí ibi Ọlọ́run fi èmi sí. Tó bá fẹ́ sọ nínú ayé táyè ní bá fẹ́ dà kíkàn ní olówó kìkì náà kúrò ayé.
Mo lọ fi
Ló báyìí ṣe báyìí ṣe báyìí, ó sì bára rẹ lójú ọ̀nà.
Ṣé gbogbo ayé ara mọ̀lẹ́bí ẹ̀ láyé wọn dáa ni?
Dókítà ni mi tó ju dókítà lábẹ́.
Ah.
Kọ́ńkálùkù jáde wá kúrúfù rẹ̀, irú àpá àwọn ni wọ́n.
Ẹ máa gbọ́ o.
Wọ́n tó bá fẹ́ sọ pé kò sọ́nà ẹ̀ bẹ́ẹ̀, ìwà rán Ọlọ́run sí ọ, ipò dà ó dàrú o.
Yóò ràn lọ́ọ̀ sí kọ́dọ̀ wọn dààmú ẹ̀. Tí ọba wa rí kò ní tò lẹ́nu àfa.
Àwọn kan béèrè láàyè lọ́dọ̀ àwọn tí Ọlọ́run ránṣẹ́ sí ọ, ipò dà ó dàrú o. Tó o bá rí mi kò ní tó.
Ah.
Àwọn kan béèrè láàyè lọ́dọ̀ àwọn tí Ọlọ́run ránṣẹ́ pé sọ́lọ́ ló sì rẹ̀.
Ṣé ń gbọ́ àfa?
Táyé rẹ̀ ò bá tó, mo máa ń tí ìwé tá a sọ fún ọ, táyé rẹ̀ ó sì máa tó.
Bẹ́ẹ̀ láyé gbogbo mọ̀lẹ́bí ẹ̀ tò. Bẹ́ẹ̀ ni.
Wà lẹ́lẹ́ bàbá
منهم يتلو عليه آياته.
Yẹ̀tìlú àlẹ́ ẹ̀mí.
آياته.
Àwọn àyà tí ń dẹnu kiri náà láti jù ú lọ. Àfọ̀àdìwà. Àyà kan ṣoṣo mo lè fi fún ayé rẹ̀.
Ah.
Láti lọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ táyé gbogbo mọ̀lẹ́bí ẹ̀ ṣe. Ṣé gbogbo extended family ẹ ló soríire?
Ẹni tó níṣẹ́ lọ́wọ́.
Ah.
Tí lọ́ọ̀yà fi di ẹni tó níṣẹ́ lọ́wọ́.
Ẹ máa gbọ́ o.
Tí àkáǹtì fi di
Ẹni tó ṣe lọ, ẹ máa gbọ́ o.
Tí tábìlì. Lọ ẹnjìníà fi dẹni tẹ̀bí ìwé tó kà mí. Àlùkùránì sí mi ké ó yẹ ju ìwé tó kà.
Ṣe gbọ́rọ̀? Ṣe ń tọ́lọ́pọlọ ni?
Mo ní ND federal poly Ọ̀fà.
Kí ló ṣe yẹn fún?
Mo ní HND ní Kwara Poly bá ṣe sẹ́jẹ̀ Kùránì.
Òpó. Ah, la ilaha illallah.
Sọ́nà nílé.
Sọ yẹ káwọn ọmọ wa máa gbọ́rú eléyìí?
Wọ́n á ní òṣìṣẹ́ àpá. Èmi tí mo ẹgbẹ́ tó lé ní 100,000 lójoojúmọ́.
Ṣe gbọ́?
Ẹ lọ lẹ́kùn nínú oṣù. Tí mo wá lọ kọ́ ìwọ kan tó ní òṣìṣẹ́ àpá tí mo bá fọ ní àyà kan òbí ọ̀nà tó lókùn mi.
Ah.
Tọ́lá yé ló ti.
Ah.
Àmọ́ wílẹ̀ rẹ̀ iṣẹ́ àbá àlùkùránì tó bá wálé kọ̀ndẹ́mù pé wọ́n lè ní bàhásà kí ló ń mì ní rọ̀ṣúlẹ̀.
منهم يتلو
Má ti tàn kó sáré.
Irọ́ ló ń pa, àáfàá ò níṣẹ́, olè ní ọ́.
رسولا رسولا.
Ah.
Lẹ́yìn ìjẹ́ rọ̀ṣúlù mímíhùn láàrin yíhun náà.
يتلو عليهم
Àyà yìí kí wàá la fẹ́ kó ṣe yẹ tìlú àlẹ́ àyà. Wọ́n tó ti fẹ́ ronú kú lọ́rọ̀ tó kò sọ́nà mọ́ àwọn sì ní oṣù fún mi náà yóò yẹn. Àwọn àfi ayọ̀ Ọlọ́run máa pẹ́ ọjọ́ tó lé wà lórí Ibrahim tó ní wọ́n ju sínú rẹ̀. Ìmọ̀nì tá a fi sọ́kàn rẹ̀ ní sẹ́yìn. Níbo ló bá ti pàdé ru ìmọ̀nì? Táni ò bá sọ fún un? Báwo ò bá fi ọ́ láyà balẹ̀, oògùn fàyàbalẹ̀ sí lọ́sibítù.
Ah.
Èyí ò tún kọ́ kìí ṣe sí àfà. Tí ò bá gbé wọn tí ó ti gbè ní India. Tí ò bá sì ti tì ọ́ tó bá rìn rẹ̀ wá ká fún ọ ní ìtòkì ẹgbẹ́ ayé yìí. Wáyọ̀ á lè mú ọmọ kìtàbà wàlẹ̀ hikimata. Nínú ayé àkọsọ́sọ́, ẹ dákun ẹni tí ò bá ní hújà kọlọ̀ tó.
Ah.
Ìdí mo jẹ́ ń sọ yìí tún kéré nínú àwọn references tó wá nípa pé kéèyàn tó a lè jẹ́ Kùránì tó dàbí lọ́mọ́rọ̀.
Ah. Oúnjẹ Kùránì lẹ́yìn ń jẹ, ẹ jẹ oúnjẹ ẹsẹ̀ ọwọ́ yín mọ́. Ẹ wo, tí wọ́n bá ní àáfàá léè tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ pè ní olè. Olè ní bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ wo àwọn nǹkan tó ń sọ. Ó condemn education. Ah, ó dùn mí fún bóyá àwọn òbí rẹ tí wọ́n rán ẹ lọ sí pólì tó lọ yẹn, bóyá wọ́n mu tí yó ń gbà yẹn ni wọ́n fi rán ẹ lọ. Torí tí wọ́n bá mu tí yó, kò yẹ kí irú yín ó tiẹ̀ sùn mọ́bẹ̀ yẹn nígbà jẹ́ wípé kò ní wéètì kankan lẹ́gbẹ̀ẹ́ kéwú èdè Lárúbáwá tẹ́ ẹ kọ́. Kéèyàn máa sọ̀rọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ ọmọ kékeré, kéèyàn máa sínkì irú yẹn sí orí ọmọ kékeré. Àtúnwáwí ti àìwí.
O tún ń lérí ìwọ lè ṣe báyìí, ìwọ lè sọ yàrá báyìí. Ẹni tó ń lé, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ lọ wádìí gbogbo family, no, kì í ṣe àwọn extended family, ẹ lọ wo àwọn tó súnmọ́ gan, àwọn siblings ẹ. Ẹ lọ wo life tán live. Ìwọ tó o ní o lè fún yàn ní kinní kan nínú Àlùkùránì tí life rẹ̀ sì change, níbo ni life tiẹ̀? Ìwọ gangan tó ń sọ̀rọ̀, níbo ni life rẹ̀ change? Ó ń sọ kéwọ̀ òun tó ń ha lẹ́nu, àwọn ọmọ ṣẹ́ rẹ̀ ni wọ́n tó ń tọ́ sọ́nà. Ah, shame on you, shame on you. Kó o dẹ̀ lanu pé tí ò bá sáàfà kò ní sọ́lọ̀, kéèyàn dẹ̀ lanu sọ yẹn. Ẹ̀yin èèyàn mi, dákun torí Ọlọ́run, ẹ tó fetí sílẹ̀ sí ọ̀rọ̀ Jackman. Ẹ rí i pé bọ̀bọ̀ tó sọ̀rọ̀ tán yẹn, gbogbo ohun tó ń sọ lórí ìgbà òsè lówó ni. Ẹ listen láti gbọ́ Jackman.
Farabalẹ̀, ọ̀rọ̀ tí mo wá sọ léyà yìí. Ọ̀rọ̀ tí ń sọ, mo mọ̀ mọ̀ yín sọ ìfọwọ́sọ̀rọ̀ mi. Kò lè kárí. Ẹ sì gbé káàkiri gbogbo ayé, ó kálukọ owó rẹ̀. Farabalẹ̀. Àwọn olówó mùsùlùmí èsì wọ́n èsì yẹn rè.
Ẹ gbọ́.
Wọ́n sọ́ra náà lórí àní sùúrù lérè. Ìsìlámù, àwọn olówó tá a ní, àwọn olówó tá a ní, wọn ò nífẹ̀ẹ́ sí wa.
Ẹ gbọ́.
Wọn ò nífẹ̀ẹ́ rẹ̀. Ní tí wọ́n fẹ́ lára wa náà ní báyìí. Ọmọlẹ́yìn Kristi wọ́n lọ gbé nǹkan fún pásítọ̀ ní ilé. Abẹ́rẹ́ pásítọ̀ máa jẹ́ nǹkan máa
Ṣe pé lórí owó náà ní gbogbo ẹ̀.
Àwa tí wá ká àbá dójú aago káyọ̀sì máa tó wọn fún wa. Làwọn náà fi máa ń kì í, àmọ́ wá ara àlìjẹ́nà fún yìí, àlìjẹ́nà tí wọ́n náà máa kó òdodo.
Ẹ gbọ́.
Bàbá wa dàgbà àlìjẹ́nà wà fún ọ. Ó ní bí àfa kan. Owó kan bọ́ láṣìírí. Ó ní bí àfa lọ sọ fún olówó kan wípé nígbà tó wọn tún bẹ òun ògùn mọ́tò. Alájì lágbájá bílà ní ẹ̀sìn ní mọ́tò. Ẹ fún mi mọ́tò kan tó bá dà kìí àmọ́ yín ta àlìjẹ́nà fún mi. Àfa ló bẹ̀. Ó ní wọn tàlìjẹ́nà lọ́wọ́ yín. Ọ̀hún ni àtọ́wá yẹn pé bẹ́ẹ̀ ni. Ọ̀hún lè gbé mọ́tò wá fún olójú àbí. Olówó yẹn wá nínú rẹ̀ wá dùn wípé alhamdulillah. Òwò wa bá gbogbo ìṣòro tó wù. Torí pé òun láì kìí àwọn òun ní wàhálà. Àfa alábáyé tó jẹ́ mẹ́fọ́ òun ṣe àárẹ̀. Ọ̀dọ́ àlùkìyàmọ̀ lọ́wọ́ òkú. Òun nígbà kankan mẹ́. Pásítọ̀ kan ló pè ní ìlú ìlú pé can I see anybody kí ni wọ́n ń ṣe wọ́n mọ́ni ọba ní kókò sọ who can give us a 1 billion?
1 billion.
1 billion.
Ọmọlẹ́yìn Ọlọ́run 1 billion.
Ọmọlẹ́yìn Ọmọlẹ́yìn Kristi tó lè fún Olúwa ní 1 billion. Wàláyé tàláyé kò tó wá ní kó jáde, ó ní kó lọ rí ẹnìkan fún àwọn ọ̀sà yẹn dẹ̀ jáde wá wípé wọ́n dẹ̀ lè hàn pé 1 billion pípé wọ́n ní fún 1 billion. Olówó mùsùlùmí wo ló fún wa ní 20 million?
Ṣẹ gbọ́.
Wọn à ní fún wa àbí táwọn àáfàá bá fi ntí ẹnubẹ lọ́wọ́ wọn tí wọ́n bá fi kọ̀ǹtù rẹ̀ já. Ẹ wá dà, ẹ wá nígbà náà.
Àáfàá òfin tó bẹ lọ́wọ́ àáfàá control wọn láti gbà.
Ẹni ká má ẹni á má jẹun orogún, èyí ó sì dáná. Bí ọba ti dáná, á jẹun lọ́wọ́ orogún. Wọ́n kírísítẹ́nì tó bá lè rẹ̀ wọ́n má kà kú wá fún wa.
À ń gbà á sì lọ.
Wàláhì wàláhì wàá lè rí ìwọ́n.
Ọ̀yá.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, wàá rí ìwọ́n. Ó lè jẹ́ òkú gbé lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin kìrìsìtẹ́nì, ẹ ṣàánú àwa mùsùlùmí fún èyí tẹ̀ ń ṣe fáwọn ọmọ àjọ yín. Wọ́n láwọn mùsùlùmí owó òwúlò.
Ah, yóò sì ní òwúlò.
Wọ́n máa ń ná owó sí gbogbo àwọn tí náwó pàtí jù láyé wà láàyè mùsùlùmí lọ́wọ́. Òbí òun kan wá jẹ sábàkà pẹ̀lú yín mọ́kà. Wọ́n gba aláàjì wà ó lẹ̀. Ó ti rọra wọnú lónìí.
Ẹ wò ó. Mo rò pé tó ti gbọ́ ilé yìí. Ṣé ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ wọn lórí owó ni? Owó náà ni ó dá lé lórí gbogbo ọ̀rọ̀ tá a fà ìyẹn. Ó yẹ kí ìyẹn lásán, ó yẹ kó tiẹ̀ lè, ó yẹ kó lè la ọpọlọ àwa èèyàn yòókù, kó lè sí ọpọlọ wa sílẹ̀. Kó bí ẹ bá gbọ́ pé ẹnìkan fẹ́ lọ ṣògùn owó, ó mú èèyàn kan, ó pa ẹ̀wò ẹ̀ pásítọ̀ kan ní ó ṣẹ̀ṣẹ̀ pa àyàn kan sí tí ọ̀rọ̀ ẹ̀rọ tó ń rampart lórí íńtánẹ́ẹ̀tì lọ́wọ́lọ́wọ́ báyìí, tó pa ọmọ ìjọ. Kí ló ń wá? Owó. Ẹnìkọ̀ọ̀kan ẹ̀yin tẹ̀yin dẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀yin ò depend lébẹ̀ yẹn láti rówó, torí pé Ẹ depend lórí salary yín, owó tẹ́ẹ̀rí lórí iṣẹ́ tẹ́ ń ṣe. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ó ní ẹ̀yin ń depend lé lórí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, reverend, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo, ọ̀pọ̀lọpọ̀ àwọn adáǹsì, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣègùn, owó nìkan ní life wọn. Àwọn tí owó wá jẹ́ life wọn yẹn gangan gangan, àwọn náà fẹ́ máa correct àwa. Àwọn ni wọ́n fẹ́ ká wá, wọ́n fẹ́ force àwa sí their own area of specialization. Gbogbo ẹni tí tẹ́ bá rí pàfà kan sọ, lórí owó ni. Tó bá jẹ́ lórí owó, lórí owó ni, ibo ní ọ̀padà líìdì wọn sí? Nígbà bá wúwo ọ̀tọ̀ ọ̀bàrí ṣé nígbà yẹn ló ronú pé o lè fìyà rẹ̀ sóògùn owó, o lè fàgbọ́ ẹ̀gbọ́n rẹ̀ sóògùn owó, o lè fàbúrò rẹ̀ sóògùn owó? Àbí wà náà kọ́ ló máa rò? Ẹ iṣẹ́ rí ara àwọn àfáà tó tún gbajúmọ̀ nínú àwọn àfáà nílẹ̀ Yorùbá, Alhaji Muyideen Ọ̀fà, àwọn náà sọ̀rọ̀ eléyìí. Ẹ listen, ẹ rí i pé gbogbo nǹkan àfáà lórí owó ni. Ẹ listen.
Wọ́n ń ka àwọn tí wọ́n ní private jet, àwọn aka àwọn 12 Nàìjíríà. Nínú wọn, pásítọ̀ mẹ́rin ló wà ńbẹ̀. Àtúwárí pásítọ̀ tó ní jet mẹ́rin mẹ́rin. Kí lẹ́yìn mùsùlùmí wò ẹ̀yìn ìka wọn yìí? Bá a bá tó ti ra ká tó ra mọ́tò ẹnu 419 sówó tiẹ̀ sọnù.
Tẹ́tún bọ́ yẹn, tẹ́rì pé gbogbo ẹ̀ náà lórí owó ni. Àwọn ọmọ òsè wa ní ṣìnà. Àwọn ọmọ tán bá ń tẹ̀lé wọn àbọ̀ àwọn ọmọ tó bá ń listen sí wọn, báwo ni wọn ò ṣe ní ṣìnà, tó jẹ́ pé gbogbo nǹkan orí owó, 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 owó ni? Àwọn àfa, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa alálùbáríkà wà o, tó jẹ́ pé owó yẹn ò ní mínì sí wọn o, tí wọ́n nígbàgbọ́ wípé ordinary paper lówó yẹn lè yá, pé n tẹ́ ẹ bá fowó yẹn ṣe ló important. Now, àwọn yẹn wà o. Mi sọ pé kì í ṣe gbogbo mùsùlùmí ní aláìdá o, kì í ṣe gbogbo mùsùlùmí lèèyàn burúkú o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń preach lénìí, preaching wọn ń tó máa mú wa lé nǹkan tá a tó ni, tó máa mú wa lé nǹkan tá a tó. Ẹ dákun, pẹ̀lú bí n tí àwọn kí náà korúkọ àwọn Saudi Arabia tí wọ́n ń ṣe fún gbogbo country láti change mind wọn sí ẹ̀sìn Islam. Èwo iye tí wọ́n ń ná dànù tí wọ́n fi ń kọ́ mọ́sálásí káàkiri fún gbogbo àgbáyé ni o, fún gbogbo àgbáyé. Yemen lè ń bẹ tó súnmọ́ wọn, ọmọ ìyá wọn ni, ẹlẹ́sìn wọn ni, elédè wọn ni. Ó ti lé ní oṣù 6 tí Yemen ti ń pariwo, tí wọ́n ti ń bẹ àwọn èèyàn lórí íńtánẹ́ẹ̀tì ká ràn wọ́n lọ́wọ́. Ẹ dákun, sáwọn Lárúbáwá ò rí rí ni? Ẹ dákun, kí làwọn Lárúbáwá ṣe fáwọn Yemen tí wọ́n jẹ́ ọmọ ìyá wọn, àtàjọ ọmọ ìyá wọn? Ṣé rí, mùsùlùmí ni mí, ṣùgbọ́n mùsùlùmí tèmi, gbogbo ẹ̀yin, gbogbo nǹkan tẹ́ ẹ fi máa bá, tẹ́ ẹ fi ń ba mùsùlùmí jẹ́, máa expose ẹ̀. Ẹ wo ọdún tí Yemen ti ń pariwo náà. Léèdè tí n bá wo fíìmù márùn mẹ́fà, mo lè wo ìpolówó ìwọ̀n yẹn bíi 20 lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ó dẹ̀ ti rí káàkiri gbogbo àgbáyé ló bẹ́ẹ̀ náà ṣe rí lẹ́pẹ̀dẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ fíìmù ni wọ́n polówó ẹ̀ sórí ẹ̀, tí àwọn táwọn YouTube ó fi ṣe ad sórí àwọn nǹkan tí à ń ṣe, àwọn content tá à ń ṣe. Now, kí ni Saudi Arabia wò tí ayé àwọn Yemen fi ń bàjẹ́ bẹ́ẹ̀ yẹn? Kí ni wọ́n ń wò? Wọn lè ran ọmọ ìyá wọn lọ́wọ́. Èyí wá nígbàgbọ́ pé nítorí pé tí ń rí tọ́rọ́ kọ́bọ̀ kan tẹ́ fi jẹun gbà lọ́wọ́ wọn, àwọn they are all are all. Ẹ wà á change mind wa, ẹ change ìgbàgbọ́ wa, ẹ change ìṣe wa, ẹ change tradition wa, àṣà wa, nítorí àwọn ọmọ Lárúbáwá kan tí ò ní láárí láàrin ara wọn. Àwọn ọmọ wa tí wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ Lárúbáwá, ṣé bẹ́ẹ̀ yìí náà máa ń gbọ́? Ṣé bí wọ́n máa ń sọ ohun tí wọ́n ń ṣe fún wọn fún yín?
Ìgbà mélòó lè rírù yẹn tí àwọn Kristẹni ṣe? Mi ò sọ pé àwọn Kristẹni tí ó ń ṣe àìdá ò sí, wọ́n pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí lára àwọn mùsùlùmí láà lè rí nínú Christianity láéláé. Bó tilẹ̀ jẹ́ pé níbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn reverend, oúnjẹkújẹ ni wọ́n, owó nìkan náà mọ̀. Ṣègbọ́ tó ní ẹnìkan sọ wípé ìjà rẹ̀ nìkan tó lè fún wa ní 20 million, 20, tó lè fún wa ní 1 billion. Èmi náà ti gbọ́ rí o. Mo ti ẹ̀gbẹ́ nìkan tó béèrè 1 billion yẹn, tó jẹ́ pé èèyàn bíi 15 ló jáde jáde tó fà tó ní wọn tó wá fi mọ sórí ìyẹn nìkan. Nígbà wọn sọ̀rọ̀ bílíọ̀nù tán, wọ́n tó ní torí àwọn kan sọ pé àwọn ti gbé fún àwọn ta lẹ́ni tó lè fún wa ní 100 million. Wọ́n tún gbé kúrò lórí 100 million, wọ́n tún gbé wá sí bíi tó lè fún wa ní 10 million. Gbogbo ẹ̀ náà sá lórí owó ni. Àáfàá tó pààyàn ń lọrin tó du tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, lórí owó ni. Pásítọ̀ tó pààyàn nínú ọ̀sẹ̀ tá a lò tán yìí tòsín ní lórí owó ni. Ẹ̀dùnà sówó nìkan la wáyé wá sìn ni? Ṣé owó nìkan la wáyé wá sìn? Ẹ mọ̀ wá parọ́ fún wa gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà nínú Àlùkùránì tí ó lè dọ̀tí ẹ̀sìn yẹn, ẹ ní sọ fún wa. Ẹ̀sìn mọ́ òkè. Ẹ dákun, ẹ jẹ́ n fi kan hàn yín. Ẹ dákun, ẹ farabalẹ̀ o. Ẹni tó kù ní olórí Markaz lẹ́nu òní ló sọ̀rọ̀ ẹ lẹ́sìn.
Òun lọ́lọ́run pa láṣẹ pé tàbáwó tàbá ẹ́ wàyí tàbáwá li Ibrahim makana al-bayt bàwáná
إبراهيم مكان البيت.
Àwọn òun la fi hàn, òun la fi hàn pé ìwọ kò lọ kọ́lé yìí. So òun ló kọ́ Kaaba, òun ló kọ́ Kaaba. Kíkọ́ Kaaba tó kọ́ Kaaba yẹn, wọ́n máa Hànàfíyà tá a pè yìí, òun ló ṣe hajj. So wẹ́rẹ́wẹ́rẹ́ tí ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, ọjọ́ tó lọ yẹn, òòṣà wá wọ̀.
Ẹ bá gbọ́ o.
Táwọn bá ti travel tí wọ́n lọ rí látàṣetá ìwọ̀n Tán bá ti lọ, tán lọ tajà, tán lọ ṣe kinní kan, tán bá láwọn kan tó ń sin òòṣà kan, ah, eléyìí máa tún dá o, wọ́n tún gbé wá.
Ọ̀rọ̀ nù Kábà ló sọ o.
Bọ́n ṣe ń gbé wá Káàbà nìyẹn, wọ́n fi ní 360 òòṣà nínú Káàbà.
Pẹ̀lú research tí àwa ṣe, òòṣà wà ní.
Ṣe gbọ́, 360 òòṣà nínú Kábà. Ẹni ṣe àbí mi mo sọ, àbí eléyìí tó ń ṣe lẹ́sìn, àbí kò kí ẹni tó ń represent bàbá wa Ádámù Àlèlọ́rí nìyẹn, bàbá Ṣéwà Ádámù Àlèlọ́rí, ọmọ tó ń represent wọn nìyẹn. Ṣé gbogbo ohun tó sọ yẹn kì í ṣe inú Àlùkùránì ló wà? Kí ló dé tẹ́ ẹ máa ń bo gbogbo orú nǹkan báyìí fún wa? Ẹ ní sọ̀rọ̀ débẹ̀. Àwọn kọ̀ọ̀kan báyìí tí wọ́n lẹ́mìí ni wọ́n àwọn gbogbo bọ́rọ̀ bá ṣe rí, bó bá nira náà, wọ́n á sọ bó ṣe nira yẹn náà. Àwọn kọ̀ọ̀kan ṣe rí, ṣe mọ̀ pé irú ẹni yìí lóòótọ́, àwọn náà lè ti sọ àwọn nǹkan kan tí ò dá sẹ́yìn, ṣùgbọ́n mo sọ fún yín pé téèyàn bá sọ ohun tí ò dá, á ta á àtàkẹ́. Téèyàn bá sọ ohun tó dáa, á pọ́n òun náà lè kí wọ́n lè mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin dáadáa àti àìdáa. Ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfa ò ní lè sọ jáde. Àbí mi mo tún sọ yẹn? Ṣé mi ni mo tún sọ yẹn? Ok, ẹ tún lísè, ẹ gbọ́ àfa mi, ẹ tún lísè o. Bó tilẹ̀ jẹ́ pé mi morúkọ àfa yìí bọ̀, àfa gidi, àfa tó nílẹ̀ làwọn náà o. Èyí náà ó rí wọn. Ẹ̀wọ̀, ẹ tún lísè kẹ́ gbọ́ wọn.
Bàbá ànábì inú náà lọ́wọ́. Bàbá ànábì bẹ́ẹ̀ bàlẹ̀ sáfù tí ń sọ́fà lọ́wọ́. Bàbá tó bí ànábì ó wà ní bàlẹ̀ sáfù tí ń segin tí ń sọ́fà lọ́wọ́. Àbútọ́ níbù tó ṣàánú ànábì Tọ́jú pé òun ní máa ń ṣòfófó àwọn kèfèrí fànẹ́bì tí máa ń fún jẹ tí ń fún mu níbẹ̀ ní bàrìsákù yín lọ́wọ́. Àbújáàlì ẹ̀gbọ́n bàbá ànẹ́bì níbẹ̀ ní bàrìsákù òun náà bẹ́ẹ̀ níbẹ̀ nínú ìnira ni. Ọlọ́wọ́ Fèmí àti ẹ̀mọ̀nà nínú oko wa bó ṣe jìnnà tó yẹ.
Abẹ́gbọ́, tí gbogbo àwọn yẹn bá wà nù náà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé nù náà ni wọ́n wà, ẹ dákun, sẹ́yìn lẹ́ẹ̀tú sí àwọn tó máa lọ jọ ìwọ̀n nù náà ni? Àti pé ẹni tí ń sọ̀rọ̀ sáwọn lọ wọn dé ni tí wọ́n fi mọ̀ pé nù náà làwọn yẹn wà, àbí nítorí àkọsílẹ̀ táwọn Lárúbáwá kọ sílẹ̀ nínú Àlùkùránì tí ẹ̀rí káyà kan bá tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àyà kan jáde, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, àyà kan jáde. Good morning, good afternoon, good evening, according to your time in your area there. Adewale Abdulrasaq Sokoti is my name. The product you are seeing here belongs to my biological son. This is my biological son product. What I am putting on and the cap is part of his handwork. He's a graduate. He decided to be a fashion designer after his graduation. So the only thing you, as my friend, as my comforter, as my follower, the only thing you can do to assist me, part of what you can do to assist me, is to patronize my son. This is what he decided to do, and I have to support him. Please support my son. God will bless you. Thank you very much. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, àyà kan jáde, bẹ́ẹ̀ náà lọ́wọ́ àánú báyìí. Ẹ wá ń parọ́ tán àwa jẹ. Ẹ ti parọ́ tán àwa jẹ, ẹ ti kó wa sínú ẹ̀ náà. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ wàá mú léle bẹ́ẹ̀ ṣe mú léle, ó ṣeé ṣe kí gbogbo ọmọ rántí láti sọ gbogbo tá à ń sọ léle. Ó ṣeé ṣe. Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tí mùsùlùmí nìkan ló máa ń yọyẹ? Bá a wà nílùú kan, ìlú yẹn ó bàjẹ́. Bá a wà ní ibì kan, á discriminate. Ok, ẹ̀tún listen kẹgbẹ́lẹ̀. Mo ti fẹ́ kẹ́ ẹ listen gbọ́ ilé yìí o. Ọmọ ẹni tó tún popular gidi náà ni o, ọmọ bàbá Shehu Adam Lágége náà lẹni tó sọ, àléfà àwọn náà lẹni tó sọ ilé yìí o. Ẹ listen kẹ́ gbọ́.
Afghanistan ìlú mùsùlùmí ni, kí ló sọ ọ́ dahoro?
Asking question.
Iraq ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ̀? Súríà ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ̀ di ahoro lẹ́nu?
Asking question ni mo bá yín ṣe yẹn o.
Sọ di ìlú àwọn ghost. Libya, kí ló sọ ọ́ dahoro?
Kí ló sọ dà?
Síbẹ̀ tó ẹ sọ ìlú bí tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà.
Ẹ gbọ́.
Ta ló fà á? Mulkan jababir ẹ́.
Mulkan jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ wá lọ mọ̀ ẹ́ pé ẹ Saudi.
Mo rò pé gbọ́. Èdè worú ẹni tó sọ. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ẹ̀rù Ọlọ́run bà mí pẹ̀lú tá a máa ń dé mọ́ra. Gẹ́gẹ́ bí òwe kan tí mo máa ń pa. Igun pa lórí, ó wòran àpá tí ń bẹ ń di ọ̀bọ. Ajá ń somi nímú, ó ní kí ni kó wá mú egbére. Òun somi lójú, ní kí ni kó wá mú egbére. Bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀gbín, ó fi ọdún 8 ó fi rin ìjàgbó kan. Ọlálàǹgbá ò lè rìn. Ṣé bí alágbà bá rìnrìn ọdún 8, Ṣé n tí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀gbìnrin yẹn, ṣé ìrìn alágbàdo bí ṣe mọ̀ nìyẹn? Ẹ ṣàfọ́jú ilé ayé yìí pọ̀ fún wa pátápátá. Ẹ̀yin èèyàn, gbogbo ìlú tí bàbá ìka alẹ̀ yìí, ẹ dákun, ìgbà wo ni ẹ tá bá máa sọ̀rọ̀ ìlú tí àlàáfíà wà díẹ̀ nínú àwọn ìlú mùsùlùmí? Bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ Saudi, ká sọ̀rọ̀ Saudi, ká sọ̀rọ̀ kí ló kọ ìlú tí àwọn èèyàn ti máa ń lọ ra ọjà yìí, Dubai. Ká sọ̀rọ̀ Dubai, ká sọ̀rọ̀ Saudi. Nǹkan tó dẹ̀ fa tó fi rí bẹ́ẹ̀ ni pé àwọn ò mú ẹ̀sìn yẹn léle tó bẹ́ẹ̀ yẹn. Ẹ wò bí wọ́n ṣe ń gbé Ronaldo ní Saudi. Ẹ wò bí àwọn ọlọ́lá, àwọn tó ní Saudi, àwọn ọba Saudi, ẹ wò bí wọ́n ṣe ń gbé Ronaldo. Kristẹni ní Ronaldo. Ronaldo kì í ṣe mùsùlùmí. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe palẹ̀ ẹ̀ máa wá, tó bá jẹ́ pé irú Nàìjíríà tàbí irú ilẹ̀ Yorùbá yìí ló wà, bẹ́ẹ̀ ṣe pa Ronaldo lẹ́ẹ̀ máa wá, torí kì í ṣe lẹ́sìn yín. Ọlọ́run ó sì bí yín. Gbogbo sí aburú tẹ̀ ṣe pátápátá ni Ọlọ́run máa bí yín. Sẹ́rí ibi tí a tú àṣírí ara wa dé. Èmi mùsùlùmí ni mí, èyí sì rẹ́dì láti fi mùsùlùmí sílẹ̀. Bàbá ẹnìkan kó sí ló sì mọ̀ mi débẹ̀, bàbá mi ló mọ̀ mi débẹ̀. Bàbá tó sì mọ̀ mi débẹ̀ ti kú. Kódà bẹ́ẹ̀ wà láyé gan, àwọn gan ò lè mú mi kú mẹ́mọ̀, torí mo ti di adult. Tó bá wù mí, mo lè ṣe báyìí. Ṣùgbọ́n gbogbo ń tẹ̀ ń ṣe tó ń jẹ́ ìbàjẹ́ nínú ẹ̀sìn, àti Christian àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, gbogbo ẹ̀ ní màá máa fi hàn sáyé. Gbogbo ẹ̀. Ọmọ tó ní ìyá àwọn ò ní sùn, òun náà ò ní fojú bo oorun, torí òun náà gbọ́dọ̀ lajúlẹ̀ láti lè máa jí ìyá tí a bá ti fẹ́ sùn. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n tó fi nǹkan kan, ẹ dákun torí Ọlọ́run. Àwọn onímọ̀ ní mímọ̀ ní mímọ̀, àfáà wa Akéwùgbà Gold, àwọn onímọ̀ ní mímọ̀ ní mímọ̀ ní mímọ̀ nínú àfáà tó yanjú tọ́lọ́run gbéga nínú ẹ̀sìn Islam, àwọn ni à ń gbọ́rọ̀ ẹnu wọn yẹn. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ lísìn gbọ́ nǹkan tí àáfàá Akéwùgbà Gold sọ. Ó ní mo ó náà máa fi kẹ́yìn eléyìí léni. Ẹ̀yìn tó kọ́ntínú náà ní lẹ́yìn eléyìí. Ẹ̀gbọ́n tí àáfàá Akéwùgbà Gold sọ.
Ẹ mọ̀ fún ẹfun wọn lẹ̀ láàyè wọn o, nígbà wọn ò ti dà wá láàmú ló fi ń jẹ́ pé mọ́sálásí àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, Old Ọ̀yọ́ Empire ló ti bẹ̀rẹ̀.
Ṣé gbọ́?
Islam ò tí ì wọlé Haúsá nígbà yẹn.
Ṣé gbọ́?
Late 14th century ní Islam wọlé Haúsá.
Ṣé gbọ́?
Ibi tí Islam dé kó tó délẹ̀ Yorùbá ní Nàìjíríà tòní, ọ̀dọ̀ àwọn Kanuri.
Ṣé gbọ́?
Ìyẹn ní Bọ̀rọ̀nù. Islam ti kọ́kọ́ dé Bọ̀rọ̀nù.
Àwọn tí wọ́n máa ń kọ́ ìlà bíi
Bíi 50 sọ́gọ́rùn ọdún ní Islam ti ń bẹ ní Bọ̀rọ̀nù.
Bọ̀rọ̀nù.
Bọ̀rọ̀nù kì í ṣe ilẹ̀ Haúsá. Àwọn Kanuri wọ́n já dúró ni.
Bẹ́ẹ̀ni, Kanuri ni wọ́n.
wọ́n Darapọ̀ mẹ́nì kankan, wọ́n já dúró ni.
Wọ́n ń kọlà ìlà yẹn máa ìlà wọn yẹn máa ń fine.
Wọ́n gbà pé wọ́n gbà pé Fúlàní làwọn. Àwọn làwọn Kanuri, àwọn ni wọ́n máa ń fa ìlà síbi ẹgbẹ́ orí báyìí. Àwọn Kanuri nìyẹn. Ní ó fi jẹ́ pé dọ̀la Uthman Dan Fodio tó wá padà wá jagun ẹ̀sìn Islam ti ń bẹ nílẹ̀ Yorùbá, ó lé ní 100 years kí Islam tó dé ilẹ̀ Haúsá, kí Uthman Dan Fodio kó tó padà wá gbé jihad dé.
Ṣé gbọ́?
Ó ṣe ṣe jihad tó nílẹ̀ Haúsá, kò ṣe jihad dé Bọ̀rọ̀nù, torí mùsùlùmí làwọn àfáà ni wọ́n. Ló fi jẹ́ pé gbogbo ilẹ̀ Haúsá, ibi tí Uthman Dan Fodio tó fi ṣe ọlá àjọba rẹ̀ ni wọ́n ń pè ibẹ̀ ní Sultan. Ẹni tí ń darí ibẹ̀ ní Sultan Sokoto lẹ́yìn. Ọ̀tọ̀ níbi tí wọ́n wà tẹ́lẹ̀ kan tó dé Sokoto. Yàtọ̀ fún yẹn, gbogbo àwọn tó wá jẹ́ ẹmẹ̀wá rẹ̀, àwọn ọba tí wọn ò tó Sultan, àwọn ni wọ́n ń pè ní Hema, Hema, Hema Kano, Hema Gwandu, Hema, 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 Hema. Àwọn tá a fi sílẹ̀ níbi kọ̀ọ̀kan pé ẹ̀yin ẹ máa jẹ́ coordinator fún louis ló kọ Sultan. Àmọ́ tẹ́ ẹ bá dé Bọ̀rọ̀nù, Ṣéwù Bọ̀rọ̀nù ni wọ́n lò, àfa àgbà ní Bọ̀rọ̀nù, àfa làwọn látilẹ̀.
Déédéé ìgbà yẹn gangan ní Islam délẹ̀ Yorùbá. Mọ́sálásí ti wà nílẹ̀ Yorùbá láti 13th century, látàyé ọba Àjàká.
Ẹ gbọ́. Àjàká.
Ẹ wá mọ tó wá fọ́nì, ẹni tó wá tan Islam, tó ran Islam lọ́wọ́ jù nígbà yẹn, òun lẹni tó lé Àjàká kúrò lórí ipò ọba, àbúrò rẹ̀ tí wọ́n ń pè ní Ṣàngó.
Ṣàngó.
Ayé Ṣàngó ni wọ́n kọ́ mosque àkọ́kọ́ sí Old Ọ̀yọ́ Empire.
Ṣé ẹ gbọ́?
Bí Islam ṣe délẹ̀ Yorùbá, Islam ti ta kọ́sọ́ bọ́ sílẹ̀ Núpé. Àwọn Núpé wọ́n accept Islam lójijì.
Ṣé ẹ gbọ́?
Ìgbà tí Ṣàngó tó wà lọ́dọ̀ àwọn fámìlì ìyá ẹ̀ ní Núpé, ibẹ̀ lòun ti rí i pé wọ́n ń ṣe Islam.
Ṣé ẹ gbọ́?
Òun ò sí ní Old Ọ̀yọ́ nígbà yẹn, ó wà ní Núpé níbi tó gbé dàgbà. Islam ṣẹ̀ débẹ̀ ni ó fojú sí ní tí wọ́n ń ṣe, òun náà ń bá wọn ṣẹ̀sìn díẹ̀díẹ̀. Núpé ni ló ti lọ kó agbára bí wọ́n ṣe ń fi ẹnu fa iná tí náà máa jáde lẹ́nu, ní wọ́n fi ń pè ní Ṣàngó Olúkòso àyàrá aná, ń kọ̀ má dínà lẹ́nu. Oògùn ni, idán ni, òun gangan fúnra ẹ̀ ọ lọ́wọ́ sí bí wọ́n ṣe kọ́ the first mosque ní Old Ọ̀yọ́ Empire.
Ṣàngó, Ṣàngó tí gbogbo yín máa ń ṣépè fún nìyẹn o.
Àmọ́ láyé Àjàká ní Islam wọbẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Ìbàdàn, ọmọ bá mi tún yòókù ṣe. Nítorí náà, ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ fọ́ tẹ̀sílẹ̀ kárònú.
Kárònú fífẹ́ ṣe tí ó dáa.
nílàbà
Kí làbá fífẹ́ ṣe tí ò dáa? Fífẹ́ ṣe tí ò dáa. Kí làbá fífẹ́ ṣe tí ò dáa? Kí làbá fífẹ́ ṣe tí ò dáa?
Bó ṣe lọ nìyẹn. Kó tó wá kan àwọn ọba tí wọ́n ń jẹ ní Old Ọ̀yọ́ Empire. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ gbé Islam lárugẹ jù lẹ́yìn ìgbà tí Islam ti wà ní Old Ọ̀yọ́ Empire tipẹ́tipẹ́, ọba àkọ́kọ́ tó kọ́kọ́ gbé Islam tó jẹ́ pé mùsùlùmí ló bá dórí ipò. Àríyànjiyàn wà láàrin ọba kan tó jẹ lọ́yọ̀ọ́ tí wọ́n ń pè lọ́ba Agbólúajé àti ọba kan tó jẹ ní Tìmí Ẹdẹ. Màá rántí orúkọ bàbá wa Tìmí Ẹdẹ yẹn sìn. Wọ́n ìtàn gbàgbọ́ pé ọ̀kan nínú àwọn méjèèjì lọ́ba tó bá Islam dórí ipò ọba nílẹ̀ Yorùbá. Lẹ́yìn rẹ̀ ńlá àwọn yòókù tó jọ ilẹ̀.
Ẹ dákun, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn látẹnu bàbá wa Akéwùgbà Gold. Tẹ́ ẹ bá wá lísìn sí yẹn, ìbẹ̀lẹ̀ ti máa rí àwọn kan tí wọ́n sọ pé ẹni tí ń bọ̀ Ògún, Ṣàngó ní ó pa, ẹni tí ń bọ̀ Ṣàngó, Ṣàngó ní ó pa. Ẹ̀dá kan pẹ̀lú abalẹ̀ yẹn. Ṣàngó ọ̀hún lẹ gbọ́ pé ó lọ́wọ́ sí mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Yorùbá yẹn. Ẹ Ṣàngó ọ̀hún lẹ́ẹ̀dẹ̀ máa kọ̀ dẹ́kun. Ọ̀pọ̀lọpọ̀ yín, nígbà tí repercussion tẹ́ ẹ ti ṣe tàbí tẹ́ ẹ sọ bá dé, àwọn èèyàn ò ní mọ ibi tó gbàdé. Repercussion Babangida ń bá Babangida lọ́wọ́ báyìí. Ìwé tó release síta tí wọ́n náà ń tà bóyá 40,000, tí wọ́n bá pa, tí gbogbo Nàìjíríà, ọmọ Nàìjíríà bá rà wé yẹn tán, bó bá jẹ́ pé bíi wọn bá ta 150 million copies ìwé yẹn, tí wọ́n bá ti wá tà tán, tí wọ́n bá ti tówó yẹn bá ti wọnú àkáǹtì wọn, ẹni kí Babangida ó dìde lórí ìwé ìṣìà kọ́ máa fẹsẹ̀ rẹ̀. Tí repercussion tí gbogbo tẹ̀yìn àfáà máa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí repercussion yẹn bá dé, ẹ ní níyì mọ́. Ọlọ́run kò gbà yìí tó wà lára ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ̀yin oníṣekúṣe ni mò ń sọ o. Mi ì sọ̀rọ̀ àwọn àfáà dáadáa, àwọn àfáà gidi o. Mi ì sọ̀rọ̀ àwọn pásítọ̀ gidi o. Mi ì sọ̀rọ̀ àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe gidi o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ gidi nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀ padà parẹ́ máyé lára ni. Gbogbo tẹ́ ẹ bá rí ẹ ní àìnímọ́ náà ní padà gbẹ̀yìn, torí ọ̀nà èrú lẹ́gbà kówó jọ, ọ̀nà èrú náà lówó yìí ó gbà lọ. Irú yín wọ́n padà gbà lọ́jọ́ alẹ́ yín táwọn 419 tẹ́ bọ̀ sọ́wọ́ àwọn 419. That's why mi ò fi lè blame àwọn 419 yẹn gbà mí. Ẹlòmíì akọ́pẹ́ ìyá ọwọ́ rẹ̀, ibi tí ó ti lọ gbà náà, ó ti pàjà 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 pàjà, ó ti kọ́lé. Mo rí ẹni tó kọ́lé tí ò lè sun inú, tí kì í sunú ilé ẹ̀.
Inú ilé tó ń gbọ̀ngàn bá fowó ara rẹ̀ kọ́ tí kì í sùn, tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì ni ó máa sùn. Tí ò bá sùn hòtẹ́ẹ̀lì, yóò máa rẹ́ǹtì ilé tí ó máa gbé ni. Tó dẹ̀ ní owó, tó ní ilé, ilé àìmọye, but iṣẹ́ tí wọ́n ṣe, àwọn ò gbọ́dọ̀ sùn inú ilé tí wọ́n fowó yẹn kọ́. Mo rí àwọn èèyàn kan tó ní owó débi téèyàn lówó dé tí kò gbọ́dọ̀ fi wọ́n na ara rẹ̀ báwọn mọ̀lẹ́bí rẹ̀ lò. Ọ̀nà owó tó ṣe nìyẹn. Àbúrú bẹnu pé ò lè fáwọn mọ̀lẹ́bí ẹ̀. So àwa owó yìí títí títí tí ẹ rí i pé gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ náà nú àwọn àfáà yìí náà lórí owó ni. Ok, ṣé gbogbo tí wọ́n ń jà lé lórí torí wọ́n ara àwọn kan ra jet mẹ́rin, àwọn àfáà wọn fún 110 million rí kìnìún kan, gbogbo yẹn náà, gbogbo ọ̀rọ̀ owó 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 tá à ń jà lé yẹn, ìgbà wo lẹ sọ̀rọ̀ àlìjánà, ọ̀rọ̀ bá ṣe rí àlìjánà wọ̀, ìgbà wo lẹ jà lórí ẹ̀? Tẹ́ ẹ bá fẹ́ jà lórí ẹ̀ náà, ṣe bí láàrin ẹ̀yin mùsùlùmí ni? Wo làbùrọ̀ bọ́ sí ìta? Ẹ ń gbà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa mislead wa. Mo bẹ̀ ẹ̀yin èèyàn, bàbá pòfẹ́sọ̀ tí ń sọ kàntàkàntàn, pòfẹ́sọ̀ tó ń sọ kátikàti, ẹ jẹ́ kí gbogbo wa jáde ká sọ̀rọ̀ lórí ẹ̀ o. Otherwise, Ọlọ́run ní fi ogun jà wá nílẹ̀ Yorùbá o. Mo sọ fún yín wípé I see it tomorrow. Tomorrow tí mo rí yẹn, èmi ò ń parọ́ o. Ọlọ́run kọ́ ló sọ nǹkan kan fún mi o. Ṣùgbọ́n gbogbo táwọn bá ti wá sí máìndì wa náà, Ọlọ́run ló jẹ́ kó wá. Ó yàtọ̀ sáwọn tí wọ́n Ọlọ́run pè mí, ó bá mi sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ sí mi létí. Gbogbo ọ̀nà tẹ́sà fi gbá wa sá, àwa náà ń sọ̀rọ̀ tó ń rí bẹ́ẹ̀. Tí nǹkan yóò tí wà á sọ pé báyìí ní òrì prediction lásán ni gbogbo yín ṣe. Àwa náà ń predict bọ́ọ̀lù. Báwọn èèyàn fi ọ̀rọ̀ bọ́ọ̀lù jẹ tẹ́tẹ́, tí wọ́n sọ̀rọ̀ iye àwọn tí ó gbà á draw, tí wọ́n sọ̀rọ̀ pé lágbádá club báyìí ní ọkọ̀ọ̀kọ̀ score, tí wọ́n gbowó lé lórí tán sì yẹn. Kí ni wọ́n fi yàtọ̀ sẹ́yìn? Kí ni wọ́n fi yàtọ̀ sí yín? Gbogbo èyí tẹ̀ ń sí yẹn náà, ìrònú náà ni ní lójú mi, torí ẹ̀ ń fọ̀kásì wọn, ẹ̀ ń fọ̀kásì, ẹ̀ ń fọ̀kásì tí tọ́lọ́run tó yẹ kọ́lọ́run ṣe fún ara rẹ̀, èyí wọ́n á sọ jáde fáwọn èèyàn láì mọ nǹkan kan nípa ẹ̀, pẹ̀lú àìnímọ̀ sí ẹ̀. Ẹ̀yin mùsùlùmí oníṣekúṣe alákatakítí, ẹ̀yin bíi Rashidi Elétékété Ìwó, ẹ̀yin bíi kí náà porúkọ ẹ̀ tìwó yẹn náà tó ní kí wọ́n lọ ràbọ̀ fún ọmọlé, kí wọ́n lọ ràbọ̀ fáwọn ọmọlé kéwú, Mufti Ìwó. Ẹ̀yin èèyàn rádaràdá bẹ́ẹ̀ yẹn nínú ẹ̀sìn Islam, ẹ padà parí nínú ẹ̀sìn Islam yẹn, torí àwa á liberate àwọn èèyàn lórí gbogbo tẹ́ ẹ̀ sọ. Gbogbo tẹ́ ẹ bá ń sọ náà láàmú fi dékì yín ọ. Ẹ̀yin yẹn mi, má bínú, kò ní ju báyìí lọ, torí fídíò yìí ti fẹ́ gùn jù. Mo kì í pé pẹ̀lú ògo Ọlọ́run, èmi ní máa wá, ẹ̀yin ní máa bá ojú ọ̀fẹ́ra kù.